Mo kí wa káàkiri gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ mi lónìí, ẹ̀mí yóò ní ságùn lójijì, ẹ ní bá wọn kúkú òjijì, ẹ ní kú díẹ̀díẹ̀ lágbára Ọlọ́run, ẹ ní fọwọ́ há àbomi sẹ́nu. Mo sọ ọ́ pẹ̀lú àṣẹ ni, lágbára Ọlọ́run, ilẹ̀ ayé ò ní yọ̀ yín. Ẹ ní ṣubú lérò náà. Ọ̀rọ̀ jáde, àṣẹ tọ̀. Mo fẹ́ sọ kinní kan láàárọ̀ yìí. Ikú ń pọmọ ẹ̀dá èèyàn, ikú tí ń pọmọ ẹ̀dá èèyàn ń gbà míì, a lè pè ní, ṣé ká sọ pé ìfẹ́ ẹnu, ìfẹ́ ẹnu lè pààyàn. Mo fẹ́ sọ kinní kan. Àwọn àgbà kan, àwọn onímọ̀, wọ́n máa ń sọ pé ẹni tí ò níyàwó ńlé tàbí ẹni tí ò lọ́kọ, tí ò sí lábẹ́ ọkọ, wọ́n ní ó sàn ju ẹni tó gbé òkú èèyàn sẹ́gbẹ̀ẹ́ lọ tó lóun fẹ́ yàwó. Wọ́n ló sàn ju ẹni tó gbé òkú èèyàn sẹ́gbẹ̀ẹ́ lọ tó lóun lọ́kọ. Mo wá ń bi wọ́n pé, ṣé ẹni tó níyàwó, ọ̀pọ̀ tó níyàwó ńlé, ṣé kò mọ̀ pé òkú lòun tó gbé sílé tí ó mọ̀? Wọ́n ní bẹ́ẹ̀ ni. Ok, so ìyẹn ni pé púpọ̀ ẹni tó wà nílé ọkọ gan, ọkọ ló rò pé òun fẹ́ tó wà lẹ́gbẹ̀ẹ́ òun, kò mọ̀ pé òkú lòun fẹ́ gẹ́gẹ́ bí ọkọ. Àṣé lóòótọ́ ni pé làárọ̀ mi di bàtà ké lótú òfẹ́. Ẹni tí ò sí nílé ọkọ ó sàn jẹ́ ẹni tó gbòkú èèyàn sẹ́gbẹ̀ẹ́ lọ tó pè é níyàwó tàbí tó pè é lọ́kọ. Ẹ mọ̀ pé ọ̀rọ̀ ńlá ni kíní ẹ̀ lóòótọ́. Kí ló fà á ni wípé sọmọ pé ẹni tó wà, ẹni tí ò lọ́kọ, tó bá rí ibi tó bá rí kòtò lọ́ọ̀kan, tàbí ohun tó lè ṣe jàǹbá fún, tàbí ohun tó lè ṣe àkóbá fún, sọmọ pé yóò kọ́sùn rẹ̀, yóò fún rẹ̀ ní brain pé, ah, má jẹ́ ń débẹ̀ yẹn, má jẹ́ ń débẹ̀ yẹn. Tàbí ẹni tí ò níyàwó ńlé, sọmọ pé tó bá rí ohun tí ó kóbá, yóò fún rẹ̀ ní brain, á bá rẹ̀ sọ̀rọ̀ pé no, ń bẹ̀ yẹn ọ̀dà ẹ̀ ti get. Àwọn tí wọ́n á gbé òkú èèyàn sẹ́gbẹ̀ẹ́ gẹ́gẹ́ bí aya tàbí tí wọ́n gbé òkú èèyàn sẹ́gbẹ̀ẹ́ gẹ́gẹ́ bí ọkọ. Ọkọ yẹn máa lọ báyìí, ìyàwó lè rí wípé wàláì kòtò parun ní lọ yẹn, ìyàwó yẹn ò sì ní sọ fún, ìyàwó yẹn ò ní sọ fún, ẹ mọ̀, ìyàwó yẹn ò ní sọ fún. Tí ó bá rí obìnrin ìyàwó ẹ̀ tó jẹ́ pé ohun tí ń ṣe yìí, ó lè gba ẹ̀mí ẹ̀ tàbó lè kóba, ọkọ ò ní sọ fún pé, my dear, ohun tó ń ṣe yẹn, wà kíá fún bẹ́ẹ̀ yẹn o. Ọkọ ò ní sọ fún. Dájú sáká òkú èèyàn ní irú ọkùnrin bẹ́ẹ̀. Ọkàn ní wọ́n kàn fẹ́ gẹ́ bí ọkọ ni. Ìyàwó tí ó lè kọ́sàn ọkọ ẹ̀, òkú èèyàn ní irú obìnrin bẹ́ẹ̀. Tó jẹ́ pé tí ọkọ yẹn padà wá wò pé, ah, Ọlọ́run lọ́yọ̀ òun bẹ́ẹ̀ yẹn sá, a ní ẹ̀ẹ́n, kí ló ṣẹlẹ̀? Ah, báyìí báyìí ni, a ní ẹ̀ẹ́n, ìyàwó yẹn mọ̀ o, sẹ́gbó díbọ́n, òkú ni, òkú èèyàn nìyẹn. Ìyàwó yẹn ó kù díẹ̀, ìyàwó yẹn wá ní, ah, Ọlọ́run ló yọ òun, èèpà, Ọlọ́run ṣeun. Ọkọ yẹn wá ní kí ló ṣẹlẹ̀? Ó wá ṣàlàyé fún ọkọ yẹn. Ọkọ yẹn wá ní ẹ̀ẹ́n, wàràs, ọkọ yẹn mọ̀ o, ọkọ yẹn mọ̀, òkú ọkọ nìyẹn, kì í ṣàlàyé. Ìyàwó tí ó bá lè kọ̀rẹ́ẹ̀tì ọkọ ẹ̀, Kó darí rẹ̀ kó nu ohun tí ò da, òkú aya ni, kì í ṣe alààyè aya. Ọkọ tí ó bá lè correct ìyàwó ẹ̀ kó ń bi tí ò da, wàláì, òkú ọkọ ni, kì í ṣe òkú, kì í ṣe alààyè ọkọ. Ẹ wá máa gbọ́. Ó dára kí ọkọ kó máa fi ààyè sílẹ̀ fún aya ẹ̀ láti lè correct ẹ̀. Tí ẹ gbọ́ ohun tó fẹ́ sọ, ó tiẹ̀ jẹ́ bú ni, ó tiẹ̀ jẹ́ ire ni, tí ẹ gbọ́ ohun tí ìyàwó rẹ̀ fẹ́ sọ. Ọgbọ́n àgbọ́njù, ọgbọ́n àgbọ́n tán, ó lè ṣekú pa ọmọ ẹ̀dá èèyàn. Orí ẹ̀ burú ni, mo fọ̀rọ̀ lọ ẹni wèrè ọkọ ní sọ̀rọ̀ yẹn o, ìyàwó ní ń báwí yẹn. Bẹ́ẹ̀ ohun tí wọ́n ò rí, ìyàwó yẹn ti rí, ó ti rí pé kíní yẹn yóò ṣe àkóbá rẹ̀. Ẹ jẹ́ máa fààyè sílẹ̀ fún àwọn ìyàwó wa láti máa make correction pẹ̀lú wa, ká náà ká máa gbé gba correction yẹn, ká máa gbé yẹ̀wò. Ẹ jẹ́ máa fààyè sílẹ̀ fún àwọn ọkọ wa láti lè máa correct wa. There is a difference between correction and control. Mi sọ nípa control, correction ni mo ń sọ fún yín. Ká gba àtúnṣe. Débi ní school, wọn á ní tá bá ṣe mathematics tán tàbí English or whatever, tá bá pè fún wa tán, wọn á ní okay, correction. Tẹ́pẹ́ Yorùbá bá ní wọ́n ní àtúnṣe. Nígbà tá à ń gba àtúnṣe, nígbà tá à ń gba ẹ̀kọ́ sínú ọpọlọ wa, wáì tí ọkọ àti wa fẹ́ra wọn tán, tẹ̀wá lẹ́yìn fẹ́ lòdì sí àtúnṣe. Ohun tíyàwó rẹ̀ rí, wọ́n lè má rí. Ohun tí ọkọ rẹ̀ rí, wọ́n lè má rí. Ìdí àtúmọ̀ rèé tó fi jẹ́ pé ẹ̀yin èèyàn wa, ẹ jẹ́ á gba àlàáfíà láàyè, ká gba àtúnṣe. Kíyàwó rẹ̀ kó lórí ọ̀fẹ́ àti lè correct ẹ̀, kọ́kọ rẹ̀ kó lórí ọ̀fẹ́ àti lè correct ẹ̀, ó ṣe pàtàkì. Tó mo kí gbogbo ìdílé Egbin Ọ̀run tó ti fi ilẹ̀ ṣaṣọbora. Kọ́lọ́hún ṣe ikú nísìmí fún Egbin Ọ̀run. Ọjọ́ kan ń bọ̀, ẹ máa retí mi, wọ́n sọ nípa Egbin Ọ̀run. Obìnrin tó lámìlaaka òun ni Egbin Ọ̀run. Wàláì, ó dùn mí o, mi ì rí wọn rí, ṣùgbọ́n ikú yẹn dùn mí púpọ̀. Ikú Egbin Ọ̀run dùn mí púpọ̀. Mo tún wò ó, tíyẹn bá lójú inú tó bá wo Egbin Ọ̀run, wàláì, á dárò rẹ̀, á bẹ̀rù Ọlọ́run lára Egbin Ọ̀run. Àbùn tí mò ń sọ òye yín, ṣùgbọ́n ẹ máa expect mi, ẹ máa retí mi. Wọ́n sọ nípa Egbin Ọ̀run lágbára Olódùmarè. Tó ẹ kò ní burú fún yín, kò ní burú fún mi náà, àtèmi àtẹ̀yin àní tẹ́nítìkà. Ẹ rí i pé mo sọ níbẹ̀rẹ̀ ọ̀rọ̀ mi wípé ẹlòmíì tí ò ní ọkọ ńlé, ó sàn ju obìnrin tí ó gbé òkú olólùfẹ́ sẹ̀gbẹ́ tó pè é lọ́kọ. Ọkùnrin míì tí ò níyàwó lábẹ́ ọ̀dẹ̀dẹ̀, ó sàn ju ọkùnrin tó gbé òkú sílé tó pè níyàwó lọ. Yẹn ni pé òkú olólùfẹ́ ló gbé sílé tó pè níyàwó gidi, òkú olólùfẹ́ ló wà lábẹ́ ọ̀dẹ̀dẹ̀ rẹ̀ tó pè lọ́kọ gidi. Ṣùgbọ́n o, a gbọ́dọ̀ lọ́kọ, a gbọ́dọ̀ níyàwó, torí méjì kọ́, torí ikú òjijì ni. Ó mà ṣe o, a máa gorí ara wa, a máa bára wa ṣe ìbálòpọ̀, ṣùgbọ́n ọkàn wa kò sọ nǹkan kan náà. Ọkàn ọ̀pọ̀lọpọ̀ kò dọ́gba. Ẹ́ àṣì ẹ̀tàn ni. Ìyàwó tó ń bá ṣàṣepọ̀, ohun tí ń bẹ lọ́kàn rẹ̀ ọ̀tọ̀. Ọkọ tí ó wà lórí ìyàwó ẹ̀, ohun tí ń bẹ lọ́kàn rẹ̀ ọ̀tọ̀. Ẹ máa retí mi, wàláì, wọ́n máa tú àwọn àṣírí kọ̀ọ̀kan ní olólùfẹ́, wọ́n máa sọ fún yín. Gbọ́ ohun yóò tó bá ní ìbéèrè nípa ohun tí ń ṣẹlẹ̀ nínú ilé rẹ̀, olórí ọ̀fẹ́ àti pè mí, máa dá yín lóhùn. Tí ọ̀kan bá ń ṣe ẹ́, pè mí, máa dẹ lóhùn. Ìjáde wa lónìí, ayọ̀ ní ọjà sí. Ìpadà wọlé wa, Ìdùnnú ni. Wọn ò ní fi ìbànújẹ́ sí ilẹ̀kùn rẹ, wọn ò ní fi ìbànújẹ́ sí ilẹ̀kùn mi. Tó dédé nǹkan ọmọ àbẹ̀jú ọmọ àbẹ̀jú sùkọ́ ọmọ olóko ajagun ọmọ èrè níjòmù sáà olúfúnṣọ adéjàre adérújọ ọmọ ògúnìran orí mi tètè ẹ̀rọ bá ń sọ̀rọ̀ mi 07063537883, 07063537883. Ó dàbọ̀.